Olórí kúrò láàfin kẹ̀. Wọ́n lé ní àbó sí lọ, ó sá lọ ní àbó pinnu. Bó bá pinnu, kí ló lè mú kóbìnrin tí wọ́n ń kẹ́ tí wọ́n ń gẹ̀ pinnu pé ilé ọlá sú òun tàbí pé ààfin òye òun mọ́? Káàsà rẹ́rẹ́ rún. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ kò mú òkun ohun tó ń ṣẹlẹ̀ láàfin Ọ̀ọ̀ni Ifẹ̀. Ọmọdé ló mọrin, àgbà ló mọ̀tàn. Bọ́mọdé bá kọyá àná, àwọn àgbà sì fìtàn balẹ̀. Nílẹ̀ Yorùbá, ohun gbogbo pẹ̀lú àdáyébá, ohun gbogbo pẹ̀lú ìṣẹ̀ṣe. Yorùbá ló làṣà àti ìṣe, ó sì ní bí wọ́n ṣe ń ṣe nǹkan wọn. Ewé mẹ́ta ní forí adé hàn: ewé ìyeyè, ewé ìyálóde àti ewé àkòkò. Gbogbo ọrùn ló ń pòǹgbẹ ìlẹ̀kẹ̀ oyè, gbogbo orí ló fẹ́ dorí adé, ṣùgbọ́n ẹni Ọlọ́run bá ti kádàrá ẹ̀ náà ní í di ọba. Ipò ọba sì níyì púpọ̀. Ipò iyì, ipò ẹ̀yẹ, ipò ọlá ní ipò ọba. Àmọ́ ohun àbùkù ńlá gbáà ní nílẹ̀ Yorùbá kọba ó wà láì sólórí. Bọ́ba bá wà láàfin tí ò sólórí ńbẹ̀, kò bójúmu, torí àpọ́nlé ò sí fọba tí ò lólórí. Nínú ìtàn àwọn ọba, ọba máa ní tó olórí bíi méjì, mẹ́ta àti jù bẹ́ẹ̀ lọ. Èèwọ̀ sì ni ẹnìkan kì í gba ìyàwó ọba. Èèwọ̀. Ọba lágbára láti gbẹ́sẹ̀ lé ohunkóhun tó bá fẹ́, ṣùgbọ́n kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé nǹkan ọba. Kò sẹ́ranko tó tó bẹ́ẹ̀ láti dóbò kìnìún. Èèwọ̀ ni, ejò ò gbọ́dọ̀ gbé ìgbín mì. Kí ló wá ń fà á kí ọba ó fẹ́ yàwó kan sáàfin? Yorùbá bọ̀, wọ́n ní aláya kan kì í pagbo ijó. Kí ló lè mú kí olórí digbádàgbọ̀n kúrò láàfin? Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí ni yóò máa jàgbùdù lọ́kàn gbogbo wa bí ìgbà tí ọmọ ń jàgbùdù nínú aláboyún. Nípa ti arẹwàbìnrin Olórí Naomi, olórí ọba Adéyẹyè Ògúnwùsì, Olórí Sílẹ̀kùnọlá Naomi, kí ló lè mú olórí ọ̀hún fi ọba sílẹ̀ láàfin tó sì kó jáde? Gegele a máa bí gegele, kòtò a sì máa bí kòtò. Bí ò bá nídìí kan, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní so ọ̀mìnì. Ó yẹ ká mọ ohun tọ́pọ́n ṣe ká tó máa kan ọpọ́n nírin. Bí olórí kan bá wá kúrò láàfin, ṣé bẹ́ẹ̀ làga olórí àwa ṣòfò ni? Bí ọba kò bá ní olórí, irú àpọ́nlé wo ló wà fúnrú ọba bẹ́ẹ̀? Èèwọ̀ kọba ó wà láàfin láìsólórí. Èèwọ̀ ni kórí adé ó máa fojú ráre aya. Èèwọ̀ ni kí kábíyèsí máa fojú gbọ̀ngàn náà ti rí obìnrin fẹ́. Èèwọ̀, ojú ò gbọ́dọ̀ ti alálẹ̀ ilẹ̀. Ọba láláṣẹ ìkejì òrìṣà. Kàkà kẹ́yẹ àdán sùn lébi, àìmọye ẹyẹ ni ò ní fojú kan oorun. Láyé àtijọ́, wọn a máa fi ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀, arẹwà obìnrin fún ọba ní láti fẹ́ fi ṣe olórí gẹ́gẹ́ bí aya olórí láàfin. Wọ́n máa ń fún ọba lọ́mọ ní ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ láti fi ṣaya. Látìgbà ìwáṣẹ̀ nílẹ̀ Yorùbá, wọn a máa fi ọmọ fún ọba pé kábíyèsí, ẹ gbà, ẹ jẹ́ ó daya yín láàfin. Ṣé ká sọ pé ọ̀rọ̀ yìí ló padà wá ṣẹ ni? Torí àfi bí aṣínà lọ̀rọ̀ rí láìpẹ́ yìí, bí àwọn olórí ṣe bẹ̀rẹ̀ sí ní wọlé sáàfin ọba Adéyẹyè Ògúnwùsì Ọọ̀ni Ifẹ̀ lẹ́yìn ìgbà tí olórí Naomi Sílẹ̀kùnọlá kúrò láàfin, àwọn arẹwà obìnrin rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ bẹ̀rẹ̀ sí ní wọlé sáàfin lọ́tún àtòsì. Lẹ́yìn tí olórí Naomi Sílẹ̀kùnọlá kúrò, ọ̀pọ̀ àwọn olórí ló padà wọlé sáàfin. Àkọ́kọ́ rí olórí Mariam, lẹ́yìn náà olórí Elizabeth Ọpẹ́olúwa, lẹ́yìn náà olórí Toby Phillips, olórí Ashiru Adégòkè, olórí Ọmọnkẹ́ Adémilúyì, olórí Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun ní ẹnì kẹfà tó wọlé sáàfin Ọ̀ọ̀nìrìṣà báyìí gẹ́gẹ́ bí olórí kẹfà láàfin. Síbẹ̀, fẹ̀rìnfẹ̀rìn tá a sì ń gbọ́ ni pé kò tí ì tán, ó kù ó kù nìbọn ń ró. Irú èrò wo lẹ rò pé a máa sọ sí ọkàn olórí Sílẹ̀kùnọlá Naomi lọ́wọ́ báyìí? Kí lẹ rò pé olórí a máa rò lọ́kàn? Àbí ká sọ pé mọ̀sínú mọ̀síkùn?
Àwọ̀ elégédé lọ̀rọ̀ bólórí Naomi ṣe kúrò láàfin Ọ̀nìrìṣà. Ẹjẹ́ àjòkó fẹ̀yìntì gànà wòran kan ìràn òréré ní ṣàyà ojú ká wo ohun tó tún ń bọ̀.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba tó tó, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo.
Elédùmarè ọba àfírẹ́mọ́ni o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba tó tó, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo.
Elédùmarè ọba àfírẹ́mọ́ni o.
Ó fàánú gbà mí.
Ó fàánú gbà mí. Ó pín mi lérè èrè àdúrà.
Elédùmarè o.
Elédùmarè ọba àfírẹ́mọ́ni o.
Olórí tèmi tọ́pẹ́ múrẹ́ni kejì ẹni ìtàn Ògúnwùsì ń dúpẹ́ fún ìfẹ́ àtòrè ọ̀fẹ́ látọwọ́ Elédùmarè.
Ó fàánú gbà mí o, ó pín mi lérè èrè àdúrà.
Ó pín mi lérè àdúrà.
Elédùmarè ọba àfírẹ́mọ́ni o.
Ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí mo gbé ọ̀gá ọba mímọ́. Ó dúró tì mí láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé mi o.
Ó fàánú gbà mí o, ó pín mi lérè èrè àdúrà.
Ó pín mi lérè o.
Elédùmarè ọba àfírẹ́mọ́ni o.
Àrólé Oòduà Babátúndé ẹni ìtàn o.
Àrólé Oòduà Babátúndé ẹni tán.
Ọkùnrin takuntakun o.
Àrólé Oòduà Babátúndé ẹni tán.
Ẹ ṣe tẹ́ ẹ fẹ́ mi, tẹ́ ẹ gẹ̀ mi.
Àrólé Oòduà Babátúndé ẹni
Fún ìgbàgbọ́ tẹ ní nínú mi.
Àrólé Oòduà Babátúndé ẹni.
Olórí tèmi tọ́pẹ́ mo rẹ́ni kejì ń dúpẹ́.
Àrólé Oòduà Babátúndé ẹni tán.
Ẹ ṣé gan Àlàká ọmọ àpárá.
Àrólé Oòduà Babátúndé ẹni tán.
Ọlẹ́ṣin 16.
Àrólé Oòduà Babátúndé ẹni tán.
Mẹ́jọ ń jẹ, mẹ́jọ ò jẹ o.
Àrólé Oòduà Babátúndé ẹni tán.
Lẹ́yọ̀ ajé òkun ọ̀ọ́ni.
Àrólé Oòduà Babátúndé ẹni tán.
Onínúure, onínú funfun.
Àrólé Oòduà Babátúndé ẹni tán.
Ọmọ bàbá ọba Adérọ́pò.
Àrólé Oòduà Babátúndé.
Ìbùkún ni fún lẹ́túrọ̀ lábẹ́ni tó dẹ̀jẹ̀ lọ́kọ mi lórí.
Àrólé Oòduà Babátúndé ẹni.
Ọ̀ọ́nìrìṣà tó tún wá ṣọkọ lórí olórí tèmi tọ́pẹ́.
Àrólé Oòduà Babátúndé ẹni tán o.
Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ là kọjá òfin. Olórí tèmi tọ́pẹ́ dáyà onírìṣà o. Ẹ ó jọ pẹ́ títí dàlẹ́ o.
Ìfẹ́ là kọjá òfin.
Àkọjá òfin.
Ìfẹ́ là kọjá òfin. Olórí tèmi tọ́pẹ́ dáyà onírìṣà. Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ẹ ó jọ pẹ́ títí dàlẹ́ o.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ọmọlẹ́tọ̀ Lábísí Ìyábọ̀ Sọ́lá Adéṣẹ́gun ni.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ọmọlẹ́ Princess Adérẹlé Adéníran Ògúnsànyà o.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ọmọ Prince Adébáyọ̀ Johnson tí mo kọ́kọ́ rí o.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ọmọ Rájí Fáṣọlá, ẹ ó jọ pẹ́ o.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Wọ́n tọ́jú mi gan, wọ́n tọ́ mi lọ́nà Ọlọ́run.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin òbí mi.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Tèmi tọ́pẹ́ dáyà Àrólé Oòduà.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Àrólé Oòduà Àlàká ọmọ àpárá o.
Ẹ ó jọ pẹ́ títí.
Ẹyẹ ní ìtàn Ògúnwùsì.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Àrẹ́gà Majesty Tèmítọ́pẹ́ Mọ́rẹ́níkejì ẹni ìtàn Ògúnwùsì.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Kẹ̀pẹ́ bímọ pẹ́ ṣe ń pẹ́ lọ́lá Elédùmarè ọba ni.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Àṣàkẹ́ dáyà Ọ̀nìrìṣà o.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ọmọ parípẹ́tẹ́ joyè ọmọ jagodu dayaba.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ó pa bí ẹlẹ́tẹ̀ ọmọ ìsúnlé sọbẹ̀.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ọmọ ọba ọ̀kín àgọ́ wòye dayaba.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ilé ọkọ àtúwọ́ lára o.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́ o.
Ẹ ó jọ pẹ́ títí dalẹ́.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, kábíyèsí ẹ dìde kẹjọ ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, ọ̀pọ̀ òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ látìbà tó fi dáàfin Ọ̀yọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ ti fohùn bẹ́nu, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó o.
Ọdún ọlọ́jọ́ dé o, gbogbo ọmọ Yorùbá wa, ará ilé èrò ọ̀nà, ẹ̀wù yáyá ẹ̀wù yàyà, ẹ̀mí tí aṣọ ẹ̀mú jó, ọdún ọlọ́jọ́ tún ti dé, ará ilé èrò ọ̀nà, ẹ̀wù yáyá ẹ̀wù yàyà.
Ọdún ọlọ́jọ́ dé o, gbogbo ọmọ Yorùbá wa, ará ilé èrò ọ̀nà, ẹ̀wù yáyá ẹ̀wù yàyà, ẹ̀mí tí aṣọ ẹ̀mú jó, ọdún ọlọ́jọ́ tún ti dé, ará ilé èrò ọ̀nà, ẹ̀wù yáyá ẹ̀wù yàyà.
Ọdún ọlọ́jọ́ dé o, gbogbo ọmọ Yorùbá wa, ará ilé èrò ọ̀nà, ẹ̀wù yáyá ẹ̀wù yàyà, ẹ̀mí tí aṣọ ẹ̀mú jó, ọdún ọlọ́jọ́ tún ti dé, ará ilé èrò ọ̀nà, ẹ̀wù yáyá ẹ̀wù yàyà.
Ọdún ọlọ́jọ́ dé o, gbogbo ọmọ Yorùbá wa, ará ilé èrò ọ̀nà, ẹ̀wù yáyá ẹ̀wù yàyà, ẹ̀mí tí aṣọ ẹ̀mú jó, ọdún ọlọ́jọ́ tún ti dé, ará ilé èrò ọ̀nà, ẹ̀wù yáyá ẹ̀wù yàyà.
Ọ̀yẹ́là Mi ọ̀yẹ́là.
Ó là kedere. Ó là kedere.
Ọlọ́jọ́ dé.
Ọjọ́ tún ti yọ.
Bó ṣe ń dùn o.
Ní kó máa dún fún wa.
Bó ṣe ń dùn.
Ní kó máa dún fún wa.
Ọ̀yẹ́là.
Ó là kedere.
Mi ọ̀yẹ́là.
Ó là kedere.
Ọlọ́jọ́ dé.
Ọjọ́ tún ti yọ.
Bó ṣe ń dùn o.
Ní kó máa dún fún wa.
Bó ṣe ń dùn.
Ní kó máa dún fún wa.
Bó ṣe ń yẹ wá.
Kó má yẹ̀ wá sílẹ̀.
Bó ṣe ń yẹ wá o.
Kó má yẹ̀ wá sílẹ̀.
Káyé yẹ wá.
Káyé gbà wá.
Mo ní káyé yẹ wá.
Káyé gbà wá.
Oríire ìdùnnú.
Ní kó máa bá wa.
Oríire ìdùnnú o.
Ní kó máa bá wa.
Àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Ní kó jẹ́ tiwa.
Àìkú baálẹ̀ ọ̀rọ̀ o.
Ní kó jẹ́ tiwa.
Ọlọ́jọ́ dé o, Àyàngalú àsọ̀rọ̀gì.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Ọlọ́jọ́ ti dé, Àyàngalú àsọ̀rọ̀gì.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Amúnidélé ọlọ́jà 16.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Amúnidélù tá a mọ̀ rí ọlọ́jọ́ dé o.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Òtúrú pọ̀ǹgùn tó òtúrú pọ̀ǹgẹ́dẹ́.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Ó dífá fún Àyàngalú níjọ́ tán tọ̀run bọ̀ wá sáyé.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Láti bà nílé Ifẹ̀ láyìíká ilé Oòduà.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Ọlọ́fin afẹ̀wọ̀nwọ̀ títí lọ sóde Ọ̀yọ́.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Wọ́n ní kó rúbọ, Àyàngalú rúbọ iyì o.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ làálù àrùn òrìṣà.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀gì.
Ló dífá fún bàtà àlùfúdùndún.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Àti fún ṣẹ̀kẹ̀rẹ̀ tí sọmọ nǹkan wọn léńjẹ léńjẹ.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Àyàngalú dé òde sílé ọlọ́fin.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Àyàngalú mú ọdún ọlọ́jọ́ dùn fún gbogbo wa.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Ṣèbí Ògún ló lọ́bẹ tá fi gbẹ́ ọ̀pá Àyàngalú.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Ògún olùlànà fún gbogbo igba ẹrú mọ́lẹ̀ o.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Táyé fi ń yẹ wá, táyé fi ń dùn fún gbogbo wa.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Àjàláyé ńlẹ́ o, kú ọdún òní o.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Ọlọ́jọ́ dé Àyàngalú àsọ̀rọ̀ gì.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú
oko.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Àánú ẹ̀ pọ̀ púpọ̀ lórí mi. Mo kí gbogbo wa pé ẹ kú àdúrótì. Mo fẹ́ sọ tó kẹ́kọ̀ọ́ fún gbogbo wa tó wà bí. Ilé ayé tí mo wá yìí, mo wá sí gbogbo ẹni tó súnmọ́ mi, mo wá sí mi. Ẹ̀yin ní aṣọ ìbora mi.
Ọjọ́ ọlọ́run bí òṣùpá.
Ẹ̀yin lè fún mi ní agbára, ẹ̀yin lè fún mi ní okun. Tó bá fẹ́ ṣe bákan tí bá ti rí yín báyìí, ara mi á tún yá gágá. Mo kì í púpọ̀ púpọ̀ nítorí pé ìfẹ́ lẹ ní sí mi o. Ó yẹ kí gbogbo yín máa sùn báyìí, àwọn ẹ dúró pé máa bá mi yọ ayọ̀ yìí. Ayọ̀ gbogbo yóò ní díbàjẹ́. Mo kí gbogbo orí adé tó wà níbí, mo kí gbogbo yín àti gbogbo olórí, mo kí gbogbo yín bí tẹ́ wà o, bí tẹ́ jókòó sí. Àjọṣepọ̀ wa ò ní díbàjẹ́ o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gbogbo orí adé, ẹ ṣé, ẹ ṣé.
Ìfẹ́ Ọlọ́run Olódùmarè ló máa ń yan ọba sórí ìtẹ́. Mo kí gbogbo àwọn tá a ti jọ bẹ̀rẹ̀ láti kékeré tó wà bí. Mo kí àwọn ẹbí mi. Ẹ̀yin náà ni ẹ mọ̀ mí, tèmi náà mọ̀ yín tá a ti jọ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa bá mi lọ́ra ẹ̀mí yín. Kò sí ẹ̀dá tó mọ rẹ̀ tó máa mọ́ra. Kò sí tó mọ tó máa ṣẹlẹ̀ lọ́la àfi Ọlọ́run Olódùmarè. Torí ìdí èyí, ká máa ṣe dáadáa. Mo ro ọ̀rọ̀ mi, mo rò síwájú, mo rò sẹ́yìn. Ọ̀rọ̀ náà bá ọ̀rọ̀ kan lọ àti orin kan lọ. Àwọn ará kọrin yẹn díẹ̀ tó orin yẹn ní ìtumọ̀ sí mi. Orin yẹn lọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ̀, mo fẹ́ kẹ́ gbọ́ ohun tí mò ń sọ. Ará, ẹ dìde, ẹ bá mi jó. Ènìyàn mi. Ẹ bá mi ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n gbé mi ga nínú ewu gbogbo, ó pa mí mọ́ nínú ewu gbogbo, ó mú mi yè. Kí ló tún yẹ mí kò ṣe ọpẹ́, ọpẹ́ ní tèmi lọ́jọ́ gbogbo. Ẹ bá mi dìde, ẹ bá mi jó, ẹ bá mi yọ̀.